Welcome to Ogbaski TV channel. Ogbaski TV channel is all about the everyday event in our society, both within Africa and Africans in diaspora. The world is full of ups and downs, but this channel brings out the best to heal depression and frustration. Please like, comment, and subscribe to our channel. Do not forget to press the notification bell to receive fresh and new videos as they drop on a daily basis. Bye.
Àwọn ayé yẹn wo láti sin ọlọ́mọ yọ ẹ̀, ebi mo ṣe tó fi wẹ̀ o tí wọ́n kọ́ update fún ẹ. Ah, Ọlọ́run mi mọṣẹ́ tí láti sin ẹ fi wẹ̀. Mo wá káàkiri, mo tọ́ kiri pé àwọn àtẹ̀rẹ́ nìkan tá kọ update fún láti sin ẹ, wọ́n mọ̀ kọ update fún. Mo wá like wọn fẹ́ yọkan yẹn torí wọ́n ṣe ní ipa tá a pa máa wo a gbọ́dọ̀ pọ́n mọ́ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀, which is very nice. Bó ṣe yẹ kán máa ṣe nìyẹn. Wọ́n bú o, ó dẹ̀ yẹ kán bu lọ́pọ̀lọpọ̀ torí wọn kò ń fuck up bẹ́ẹ̀ wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n kàn dákẹ́ ni. Wọ́n ní, "Wow, this is nice, first time." Ó bu wọn lásán gan, wọ́n kọ update fún ẹ. Àwọn ayé yẹn, Ọlọ́run bá wọn rí. Ah, update ni ẹni tó bu. Mo kàn máa ń rẹ́rìn. Lady kan wà mí, orúkọ lady yẹn mọ́ jẹ́ mọ́sìn láàyè. Lady yẹn, ah, kí mo rà kí mo sọ̀rọ̀ gbà lórí ìbáyìí ni báwọn máa ṣe wọ́n ṣe da update bolẹ̀ ni. Mo wá dákẹ́, mo wọ́n ràn ẹ yẹ pé lady yẹn sìn kò lè máa kí ló kó woman yẹn o, kò lè máa wo show mi. Bó kàn máa ń rí, but mi ò kàn sọ̀rọ̀ ni. She cannot do without watching my show. Ó dẹ̀ ti bú mi, ó ti ṣe, á dẹ̀ ti búra nígbà lóríṣiríṣi lórí Facebook. Oríṣiríṣi àwọn èèyàn bẹ̀. Please leave Esabod, please. Ẹ fà Esabod sílẹ̀. Ìfìlà àánú ẹ̀ jẹ́ ń ṣe mí, Ọlọ́run, àánú Tòkunbọ̀ ń ṣe mí, Ọlọ́run, àánú ẹ̀ ṣe ẹ pé ìyàwó daddy mi ni ní ìlú fẹ́ fi wọ́n ṣe. Àánú wọn ń ṣe mí, àánú wọn ń ṣe mí gan, but it's well. Yes, we all stood up for Latisne. Thank you. Yeah, ọ̀nà mi ò tiẹ̀ rí kan bú Latisne anyway, which is good, which is good. Ní táwọn ọmọ ewé fẹ́ nìyẹn, bí kan dáàbò kan bu, kan insult ẹ̀, kan ṣe gbogbo ẹ̀, but mo look everywhere, I didn't see anybody insulting him but doing anything, which is good, which is good. Ó mọ̀ pé òun fuck up, ó mọ̀ fúnra rẹ̀ pé ah, kò yẹ kó jẹun, but ṣẹ́ mọ̀ ó, ilé ayé, shit happen, shit happen. So I like him. Honestly, I like Latisne. He's a very lovely guy, very lovely man. I like him so much, Ọlọ́run. But ṣẹ́ mọ̀ ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mi, I don't know, mi mọ nǹkan tó fà á. Mi ò listen too much to àwọn orí Facebook lẹ́wọ́n káwọn èèyàn wa lórí Facebook yìí, wọ́n máa tiẹ̀ wọnú kànga ni, wọ́n máa tìyàn pa ni. Yeah, and so I like him, I like so mo follow by ibẹ̀yìn ni. Please, ẹ bá mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti dẹ́yẹ sí wọn lọ sọ́dọ̀ ẹ̀ mọ́ ń sìn yìí. Please, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o. Mo rí pé àwọn nǹkan ti dẹ́yẹ sí wọn lọ sọ́dọ̀ ẹ̀ mọ́. No, ó ti ṣe mistake nìyẹn and he has learned from it, he has learned from it, he has learned from it. Bóyá tó bá tó wá ṣẹlẹ̀ again o, but eléyìí ẹ jọ sọ lẹ́ bá mi forí, bá mi fi yá brother mi. I always watch the show once in a while, tí máa sùn, máa ń wo show láti ní. I can never drag or abuse him. He has been there for the team and on multiple occasions and won and no one, yeah, no one, kí ni yẹn o, no one is above mistake. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, no one is above mistake. Yeah, no one is above mistake. Mistake ni now, anybody can be tempted. Anybody can be tempted lórí Facebook yìí. Kọ́ ló má di ká kò sẹ́ni tó kọjá àdánwò. Àdántán ni ká má rí lágbára Ọlọ́run bá láàyè. Àdánwò tó lè máa kọjá agbára wa, kọ́ ló má gbé kàn wá. That is it. Anything else, please, ẹ bá mi let go kẹ́, because mo rí pé viewer ti drop, àwọn èèyàn really. Please, bàbá ọgbọ́n náà, that is why ìgbà tí wọ́n dárúkọ bàbá ọgbọ́n, mo pé ẹ má bully máa yìí. They have put the picture up. I've never spoke with him. I don't know, but everybody have learned their mistakes. I don't know what happened between Baba Ọgbọ́n yẹn and Láti snare, because all I know ni pé ohun bí tí mo ti kọ́kọ́ gbóhùn máa yẹn ní orí ọ̀dọ̀ Straight from the Heart. He always call on that show all the time. Ọ̀rọ̀ sórí ẹ̀ máa ń sọ̀rọ̀ ẹ̀ máa make sense, ìyẹn máa yẹn nìyẹn o. Ọ̀rọ̀ máa make sense, but I don't know, but later mo máa ń gbóhùn alàgbà yẹn lọ́dọ̀ Láti Snare náà. But all of a sudden he goes around places and many platforms. Oh, but look, I don't know. I mean, mo tó ṣe láàrin wọn anyway. I don't know, and seriously, I don't wanna know what happened between them. Kọ́sà parí ẹ̀. He realized his mistakes and he apologized on the show. Yes sir, baba, ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́. So please, ẹ bá mi foríjì, ẹ bá mi foríjì. Ibi tó lọ yẹn, ibi tó lágbára ni. Ọ̀dọ̀ Bọ́lá, Bọ́lá ò kì í ṣèyàn tó òun gan fúnra rẹ̀ gan trust ara ẹ̀ tó close ọ̀fẹ́ tó lọ bá. Bọ́lá has never trust himself or herself. She doesn't trust herself. Ẹ̀ tó yẹ pé ẹ̀ tó lè jẹ́jẹ́ ọ̀tá ẹ̀, ẹ̀ tó lè jẹ́jẹ́ ọ̀tá ẹ̀. So what do you expect from that person? Bó bá di ọ̀la ń sìn, tó bá di ọ̀la ń sìn, tí Esabod bá fún lówó, á kúnlẹ̀ lórí Facebook ń bí ìyá ṣe bí Kẹ́mi lọ́yọ̀, á wá kí Esabod, á kọrin fún, á jó fún ẹ̀ tí mo mọ̀ dáadáa. Àlọ́ Ọlọ́run ti gba etí ẹ̀ mọ́ ni. Ọlọ́run ti gba etí Bọ́lá tipẹ́tipẹ́. Olùfẹ́ fún paracetamol. Ah, ọmọ, mistake ló ṣe o. Ọlọ́run ti sàn gidi gan. So guys, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Oníyan ṣeun, lọ́bẹ̀ ṣeun. Ẹ̀yin tẹ́ bá mi jẹ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. That was matured of him. Yeah, he apologized and he realized, yeah, and he apologized. Nobody is above mistake. Èmi náà yìí máa ṣe mistake náà ọ̀pọ̀lọpọ̀ là ń gbé náà. We do mistake as well. Àwọn ń bá mi wí náà, àwọn máa ń bá mi wí lẹ́yìn. Alẹ́ ìsinmi alẹ́ ògùn mi gbélé, wọ́n ti pè mí lálẹ́ yìí. Ẹ̀ sọjí ẹ̀ bó ṣe kíní kan kíní kan yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn, kíní kan má bínú, my brother o, kíní kan o. But he will tell me the truth, he will tell me the truth. Ẹni bá nífẹ̀ẹ́ yìí ló máa ń sòtọ́ ọ̀rọ̀. Gbà tó yẹ kó wọn gbowó fún mi, kò sí pé bí kínní àbí bí wọ́n fẹ́ gbowó lọ́wọ́ mi, àbí wọ́n gbẹni tì lọ́wọ́ mi, àbí bí wọ́n fẹ́ nìkan. So bí wọ́n bá mi sọ̀rọ̀ mọ́, kò dín ẹ̀kún náà ìgbésí ayé wọn. So it's for my own benefit. Tọ́jú àgbàlagbà yẹn, tágbàlagbà bá jókòó tó rí ọmọdé tó bá gorí igi, ó lè má rí now. So things happen in life. Èèyàn ò gbọ́n tán, èèyàn máa ń rọ̀bọ̀ ọgbọ́n ọlọ́gbọ́n ní máa fi ń ṣọgbọ́n náà ni. Ó ti yẹ yín sìn. And we are all for each other. Mo ṣe ń sọ fáwọn èèyàn pé tí ẹ bá ń jà bí tí ẹ bá ń bínú tó ń ṣe lórí Facebook, ẹ má máa instigate ẹni yẹn kó máa continue, kó máa mú ẹni yẹn bínú láti máa ṣe nǹkan tó yẹ kó ṣe sí. Ẹ̀yin ló yẹ kẹ́ máa calm ẹni yẹn down, ló yẹ kẹ́ máa kọ̀ nǹkan tó yẹ tí ò ní máa gbẹ́ kẹ́ni yẹn kó máa continue lórí nǹkan yẹn. Ọ̀hẹ́ tẹ́ bá ń ṣe, ó máa dá wa lálẹ́ ni, a máa dá wa lálẹ́ ni. So wá dára fún wa o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wá pátá. God bless you. Thank you so much for joining us tonight. Ojú òní tiwa lórúkọ Jésù Kristi. Ọdún yìí lórúkọ Jésù Kristi kò ní jẹ́ àṣemọ́ fún wa lágbára Ọlọ́run. Gbogbo àwọn àgbàlagbà tán wà níbí, lágbára Ọlọ́run, àátúrí wọn lọ́dún tó ń bọ̀ lórúkọ Jésù Kristi. Gbogbo àwọn tó wà lórí Facebook náà ni o, everybody wọn ni o. Àwa à ń enjoy ẹ̀, ó ti yẹ yín sìn. Àwa ò fẹ́ kí anybody kú lórúkọ Jésù. Ẹnikẹ́ni ò ní kú nu wa, ẹnikẹ́ni ò ní bọ́dọ̀ nu wa lórúkọ Jésù Kristi. À ń yọ̀ náà ni. Gbogbo eléyìí tá à ń ṣe lórí Facebook yìí, ẹ máa ń flag show èèyàn kan, òun gbé show èèyàn kan lọ, òun gba page lọ àwọn èèyàn. My brother, my sister, mummy wa, daddy wa, à ń yọ̀ ni, à ń yọ̀ ni. Tó o bá dé hospital, tó o dé hospital, wàá rí ẹ tán so ẹsẹ̀ ẹ̀kọ́ tí ó lè rìn, wàá rí ẹni tí ó lè fọwọ́, tí ò tiẹ̀ lọ, ṣùgbọ́n bá tiẹ̀ lọ́wọ́ ló fẹ́ fọwọ́ tẹ fóònù, kò lọ́wọ́, kò ní ọwọ́ kankan, wọ́n ti gé ọwọ́ ẹ̀. Wọ́n dẹ̀ gé ọwọ́ yẹn láti fi lè fi save ẹ̀mí ẹ̀ ni. Wọ́n sọ pé wá, if you do not cut this your hand, you might end up lose your life o. Do you want to lose your life? You want to lose your hand? Ah, ní ó dà bẹ́ẹ̀, ẹ bá wọn gé ọwọ́ yẹn kúrò. Wá wo ìwọ́dẹ̀ lọ́wọ́ ń bì, kó yẹ kó fọwọ́ yẹn kó fi ṣe nǹkan tó dáa, ò ní fi ṣe. Ẹlòmíì lójú kò fi ríran, ìwọ́dẹ̀ lójú òfin ń wò mí tí mò ń kọ, tẹ́wọ̀n èèyàn ń kọ, òfin ń kà. Àwọn kan wà tó ti fọ́ lójú tipẹ́tipẹ́, àfi yọ wọ́n o. Wọ́n ti bẹ́ lọ́n pé kọ́lọ́run ti fá wọn lójú fún ìṣẹ́jú kan, Ọlọ́run dá wọn lóhùn. Àwọn kan dẹ̀ wà tí wọ́n ní ẹnu tí wọ́n lè sọ̀rọ̀. Wo tube náà fi ń jẹun. Ṣé bẹ́ẹ̀ mò ń jẹ rice yìí, wọ́n bí wọ́n dá kan jẹ rice. Ògì náà fún wọn mu àtàwọn nǹkan liquid food náà ń fún wọn láti ṣe ọ̀nà fún báyìí tó ń fi pipe sí lẹ́nu fún wọn. O ò lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run títí ẹ. À ń yọ̀ ni.
À ń yọ̀ ni, à ń yọ̀ ni, à ń yọ̀ ni. Tọ́lọ́ máa gé ẹlẹ́sẹ̀ tó lè kúrò nílé, kí ló fẹ́ sọ́kọ̀ lọ́nà ẹ tó dẹ̀ wà á dẹ̀ máa wo fóònù yẹn báyìí, wọ́n máa bú ẹ̀, ọ̀dẹ̀ nílé sọ̀rọ̀. Àní wọ́n ní àǹtí wọ́n dẹ̀ wọ́n máa bú yẹn ẹ̀ sọ̀rọ̀ padà ní o tiẹ̀ nílé dẹni yẹn gan lóhùn, o ti wọ́n ti òun ti lọ nìyẹn. Ẹ sà aláǹyọ̀ ní sẹ́, à ń yọ̀ ni, à ń yọ̀ ni. Ó máa yọ̀ lọ àbúrò mi, tó bá ti parí ṣóyè náà tán, tó bá mi tún fi mísíkì sínú bó ṣe máa ń ṣe ibi iṣẹ́, ó ti yẹ ẹ́ sìn. Ọlọ́run máa kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́. Mọ̀ wọ́rí, à ń yọ̀ ni o. Ayọ̀ la máa yọ̀ lórúkọ Jésù Kristi, àmì sunkún. So thank you so much, everybody.
Bye for now.